TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bá ṣe máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bàbá ń dúpẹ́ lọ́wọ́ ènìyàn, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà fún àǹfààní tá a rí gbà lọ́jọ́ òní láti rí ọjọ́ tó tún gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ tí a wà yìí. Ẹni tí ń ṣe ọjọ́ Àbámẹ́ta náà ni a fi ń sọ di mímọ̀ fún yín pé ní gangan ló rẹ́yìn ọ̀sẹ̀ tí a wà yìí. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Ìròyìn àárọ̀ òní ó kún pọ́pọ́ o, kò ṣe má gbọ́ ní àwọn ìròyìn tá a ti kó dé fún yín ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá o, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹyẹ tèmi kò ní fi apá kan fún láàárọ̀ tòní gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo ṣe wà lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ó yá o, ẹnu ọlọ́fà láti gbọ́n ta.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà lórí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ojúmọ́ Aláyọ̀ lètò tó ń dé sí gbọ́ yín láàárọ̀ yìí. Orúkọ tèmi náà sì ni Yusuf Azizat, ẹ máa bá a kálọ.
Bẹ́ẹ̀ ni ẹ wò ó, àgbà tó dédé ẹ̀yìn tí ò ṣí àgbà ọ̀lẹ là ń perúfẹ́ àgbà bẹ́ẹ̀. Láì dènà pẹ̀lú tí mo bí a ti máa ń ṣe é ìpè lábala mẹ́ta la di ẹrú ètò yìí. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ yànnàná ìròyìn yẹn fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan tá a bá sọ nípa ti àwọn kókó orí ìròyìn yẹn. Tá a bá kúrò lábala yẹn, á ṣe bẹ́ẹ̀ á tẹ ọkọ̀ létí lọ sí orí pápá láti lọ fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìròyìn eré ìdárayá yẹn wà ńlẹ̀ ọlọ́pọ̀ yanturu ni màá sì fi tó yín létí bó ṣe ń lọ lágbo ti àwọn eléré ìdárayá. Bí n bá kúrò níbẹ̀, tá a bá kúrò níbẹ̀, à ń lọ sójú agbami ètò gangan níbi tá a ti máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti apá ọ̀dọ̀ tèmi pẹ̀lú ìròyìn kan èyí tí mo fẹ́ mú wá sí etí ìgbọ́yín tó ń ṣe bẹ́ẹ̀ tó ń jà rìnrìn lásìkò yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mà ti ṣe ìlérí ní pé àwọn yóò ṣe ìpèsè iṣẹ́ tó tó 2 million jobs fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà wo ló fẹ́ ṣẹlẹ̀? Ìgbà wo ni wọ́n sọ eléyìí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Olórí agbésùnmọ̀mí kan ló ti pa àwọn méjì tí wọ́n jí gbé lẹ́yìn tí wọ́n ti san owó ìtúsílẹ̀. Àwọn ọlọ́pàá níbo ni ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀? Gbogbo ẹ̀ láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí.
Ó dá o, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ẹ wò ó, èèyàn kan mà ti sọ̀rọ̀, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ẹnìkan gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé àwọn ọmọ ológun, kí n tó mọ̀rọ̀ yẹn wá, àwọn ọmọ ológun ni wọ́n ti ṣèlérí pé ẹ wò ó, ṣe rí àwọn ikọ̀ làkúràwá yẹn, à á ṣe bẹ́ẹ̀, a máa lé wọn jáde kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, bí bẹ́ẹ̀ kọ́ a máa finá wọn mọ́ wọn ni, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn wo ló sọ eléyìí láti ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ètò ààbò? Ẹ láǹfààní láti mọ̀ wọ́n àti irúfẹ́ ìgbésẹ̀ tí wọ́n fi gbé láti lé àwọn ará bí yìí.
Ìjọba ìpínlẹ̀ Ẹdó ló ti ń wá ìdájọ́ òdodo fún ọmọ ọdún 12 kan tí wọ́n fi ipá bá lò pọ̀. Àwọn wo ló fipá bá ọmọ ọdún 12 lò pọ̀? Ta lọmọ ọdún 12 tó fi ipá bá lò pọ̀? Ibo ni ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀? Gbogbo ẹ̀ láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí.
Ó dá o, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mí, Ẹnìkan ló ń sọ eléyìí di mímọ̀ látàrí bí ó ṣe ṣòwò ilẹ̀ wa, owó náírà ní ìṣekúṣe. Ó ní ẹ jọ̀ọ́, mo mọ̀ pé fọ́nrán náà ti rìn káàkiri, ṣùgbọ́n níbi tí mo fẹ́ dé dúró yìí, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mí, kì í ṣe pé mo ní lọ́kàn láti ṣòwò orílẹ̀-èdè Nàìjíríà ní ìṣekúṣe. Ta ló sọ̀rọ̀ yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ìdí tí Abacha ṣe fi mí sí ẹ̀wọ̀n, ta ló sọ báyìí? Ta ló fi sẹ́wọ̀n? Kí ni nǹkan tó ṣe gangan tó ṣe fi sẹ́wọ̀n? Gbogbo ẹ̀ ní àǹfààní láti gbọ́ láàárọ̀.
Èmi tẹ̀ kọ́kọ́ rò pé ìwọ ni wọ́n fi sẹ́wọ̀n ni, ṣùgbọ́n gbà tó wá kà á délẹ̀, ó dà, ẹ máa bá wa bọ̀ lórí ìròyìn yẹn kẹ́ lè mọ ẹni tí wọ́n fi sẹ́wọ̀n ní àárọ̀ òní.
Èmi kọ́
Ẹ wá gbọ́ o, Olú Ìwó ti ìlú Ìwó, ó mà ti sọ̀rọ̀ ọ̀rọ̀ ńlá ni ó sọ sí àwọn olóṣèlú àti àwọn èèyàn kan gbòógì gbòógì ní ilẹ̀ Yorùbá wípé ẹ wò ó, eléyìí tí ó wà ńlẹ̀ yìí, mo mọ̀ọ́mọ̀ sọ láti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ náà kàn ní lórí àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ lásìkò yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ wo ni Olú Ìwó ti ìlú Ìwó sọ sí àwọn èèyàn gbòógì lórílẹ̀-èdè Nàìjíríà? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Èrò ọkàn mi mọ́ o, Rahim Makoya ó tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ látàrí níná owó náírà ní ìnákúnàá.
Ọ̀dà, ẹ jẹ́ kí n tún sọ di mímọ̀ fún yín wípé ohun tó wà ńlẹ̀ yìí ó mà tún lágbára púpọ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn èèyàn kan ti ń ro ikú ro Sunday Ìgbòho? Sunday Ìgbòho òkú o, ó wà láàyè, ó sì wà ní ìlera ara rẹ̀. Ẹnìkan ni ó fi ohun yìí léde lórúkọ Sunday Ìgbòho tí àwọn èèyàn rò wípé ó ti kú. Láíláí, àwọn wo ló sọ eléyìí? Àwọn wo ló tún wá tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Wọ́n ti bu ẹnu àtẹ́ lu Wike lórí àtúnṣe àti ìdàgbàsókè ìlú Àbújá. Ta ló sọ báyìí? Kí ni àwọn nǹkan tó ṣe sí ìlú Àbújá? Gbogbo ẹ̀ náà lẹ́ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ yìí.
Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé láàárọ̀ òní, a pàdánù èèyàn gbòógì o, ẹni tí ń ṣe ìyá ẹnìkan tó ṣe gbòógì nílẹ̀ Yorùbá, ìyá rẹ̀ ti jáde kúrò láyé o. Ẹ wo ìròyìn yìí, ẹ ó láǹfààní láti gbọ́ òun náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Inú Kánú dùn fún akitiyan àwọn èèyàn fún ìtúsílẹ̀ rẹ̀. Àwọn gangan ló ṣe akitiyan fún àti pé kí ni ẹ̀ṣẹ̀ gọ́sẹ̀ ṣe fi sí àhámọ́?
Àhámọ́.
Gbogbo ẹ̀ náà lẹ́ láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí.
Ó ṣeé ṣe káwọn èèyàn kan tẹ̀ tí mọ ohun tí Nnamdi Kanu ṣe tí wọ́n fi sí ìhámọ́, bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan ṣì ń wò ó pé kí ni Nnamdi Kanu ṣe, kí ló ṣe, kí ló ṣe tẹ́ fi fi sí ìhámọ́. Lásìkò yìí òun ló wá ń dúpẹ́ fún ìgbìyànjú tí wọ́n fẹ́ fi yọ kúrò. Àwọn èèyàn wo gan ni Nnamdi Kanu ń dúpẹ́ lọ́wọ́ wọn pé ẹ ṣé o, ẹ kú ọ̀rọ̀ ọmọ ènìyàn tẹ́ ẹ fi ṣe sí ọ̀rọ̀ mi. Gbogbo ẹ̀ lẹ́ ò láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní. Ó yá, ọwọ́ ọlọ́pàá ti tẹ arákùnrin kan tó ń gbèrò yẹn lẹ́jẹ̀ káàkiri ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́.
Àwọn ẹgbẹ́ kan ló ti kọ Aláàfin Ọ̀yọ́ tí Mákindé tó yàn. Àwọn wo ni àwọn ẹgbẹ́ tó kọ Aláàfin tó yàn? Kí ló fàdé bẹ́ẹ̀ tó ṣe ń kọ Aláàfin? Gbogbo ẹ̀ náà lẹ́ láǹfààní láti gbọ́ láàárọ̀.
Ó dá àwọn ìròyìn yìí àti àwọn mìíràn láṣẹ bẹ́ẹ̀ la máa mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ ní. Ọ̀rọ̀ pọ̀ o lórí Aláàfin Ọ̀yọ́ tuntun tí wọ́n ṣe yàn ní ìlú Ìbàdàn. Ẹ ó láǹfààní láti mọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tó ti jẹyọ. Ṣèbí èèyàn tí ẹnì kejì mi lẹ́gbọ́n pé ẹgbẹ́ kan tako ìgbésẹ̀ gómìnà Ṣèyí Mákindé, àwọn èèyàn mìíràn tí wọ́n jẹ́ afọbajẹ wọ́n tuntun tako ìgbésẹ̀ yìí o. Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí orí pápá ká lọ fún yín ní ìròyìn eré ìdárayá. Bí a bá dé káwa máa yọ àwọn ìròyìn yẹn fún yín lọ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀. Ó yá, ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV. Níbí la ó ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ tá a bá sọ̀rọ̀ nípa ti ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé àwọn ìròyìn eré ìdárayá ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti wà ní ìkàlẹ̀ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ nípa ti ìròyìn kan èyí tó tún ṣe bẹ́ẹ̀ tí ó lágbára tó ní ṣe Pẹ̀lú ọ̀rọ̀ Victor Osimhen náà ní o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ọbáfẹ́mi Martins, òun ló mà ti sọ̀rọ̀ kan, ló ti fi ọ̀rọ̀ kan léde wípé ẹ wò ó, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí lórí pé Victor Osimhen ó fẹ́ kúrò àbí kò kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, ẹ jẹ́ kí n dá sí ọ̀rọ̀ yìí. Ọbáfẹ́mi Martins òun ni ó ti dá sí ọ̀rọ̀ nígbà tó ṣe àtìlẹ́yìn fún Victor Osimhen wípé Victor Osimhen tó bá lè gbìyànjú láti lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ó ní àwọn àtúnṣe kan tí ikọ̀ agbábọ́ọ̀lù yìí yóò lọ ṣe nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Gẹ́gẹ́ bí Ọbáfẹ́mi Martins ti ṣe sọ ọ́ di mímọ̀ wípé lótìtọ́ àti lódodo, àwọn mọ̀ pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lóríṣiríṣi ní ilẹ̀ òkèèrè ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń ṣẹ́wọ́ sí Victor Osimhen. Lára wọn láti rí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní pé àwọn fẹ́ ra agbábọ́ọ̀lù yìí ó lẹ́yìn tí ó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Níbi tọ́rọ̀ wá dé dúró yìí, wọ́n ti sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe Ọbáfẹ́mi Martins ló ti sọ di mímọ̀ fún Victor Osimhen gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn níbi tí ó ti ń ṣe ètò ìfẹ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ eré ìdárayá kan. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ má jẹ́ ká ṣe èméjì lórí wípé tí Victor Osimhen bá lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ẹ wò ó, ọwọ́ iwájú wọn yẹn á bá wọn tún ṣe, á sì ṣe kí ni, á ní ìtumọ̀ dáadáa, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí agbo àwọn ẹlẹ́yin lórí kọnkéré, àwọn obìnrin lélẹ́yìí. Naomi Osaka, ẹ̀rọ tí agbábọ́ọ̀lù obìnrin ẹlẹ́yin lórí kọnkéré yìí ló ti fi ọjọ́ Friday ẹtì àná sọ di mímọ̀ wípé ó ti dájú pé òun yóò máa kópa níbi ìdíje Australian Open lẹ́yìn tí ó ní ìfarapa kan ní ọ̀sẹ̀ tí ó kọjá. Ọmọ orílẹ̀-èdè Japan yìí ló dé ìpele àṣekágbá kan ní ọdún 2022 ní ìlú Auckland, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ṣùgbọ́n ó fà sẹ́yìn nípa ti ìfarapa èyí tí ó ní. Eléyìí ni ó jẹ́ kí àwọn èèyàn máa ṣe iyèméjì wípé tí ó lè kópa níbi ìdíje èyí tí ó ń bọ̀ lọ́nà báyìí. Gẹ́gẹ́ bí Naomi Osaka tóun náà ti fi ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ gba ìdíje Australian Open sẹ́yìn, tó ti wà ní nọ́mbà one tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti wá jáde sí gbangba wálé àwọn pé wò ó, ẹ̀yin olólùfẹ́ mi, má ṣiyèméjì wípé ṣé màá kópa àbí mi ò ní kópa níbi ìdíje Australia Open tó wà lọ́nà yìí. Ẹ lọ fọkàn balẹ̀, màá gbìyànjú láti wà ńbẹ̀ pẹ̀lú àwọn akẹgbẹ́ mi láti rí pé èmi náà mo rí ọwọ́ mú níbi ìdíje náà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tún lọ sí ọ̀dọ̀ ẹlòmíràn tí òun náà jẹ́ agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré, ọkùnrin lélẹ́yìí o, Zverev òun ni orúkọ arákùnrin yìí. Òun ni ó ti ń sọ di mímọ̀ wípé ẹ wò ó, ohun tó wà ní ọkàn mi lásìkò yìí òun ni wípé mo fẹ́ ṣe kí ni, mo fẹ́ ṣe àṣeyege níbi ìdíje Australian Open, ṣùgbọ́n mo mọ̀ wípé àwọn èèyàn tí wọ́n lè ṣe kí ni, tí wọ́n lè má jẹ́ kí eléyìí kó rọrùn fún mi, wọ́n wà ń bẹ̀ pẹ̀lú mi. Àwọn bíi tani? Àwọn bíi Novak Djokovic, àwọn bíi Jannik Sinner tó wà ní nọ́mbà 1 lásìkò yìí tó ń gbóná lọ́wọ́lọ́wọ́. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ ọ́, agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré òun ni ó sọ gbogbo eléyìí, ìyẹn Alexander Zverev, òun ni ó sọ wípé ẹ wò ó, àṣeyọrí mo fẹ́ bá lọ síbi ìdíje Australian Open láti jáwé olúborí ni ó wà lọ́kàn mi, ṣùgbọ́n mo ní láti kojú àwọn èèyàn bíi Jannik Sinner, Alcaraz, Novak Djokovic àti Daniil Medvedev àti àwọn èèyàn kan. Gẹ́gẹ́ bí ó ti sọ di mímọ̀ pé mo ti kojú wọn rí tẹ́lẹ̀, a sì ti jọmọ́ ọwọ́ ara wa, ṣùgbọ́n ó lè yíwọ́ lásìkò yìí ni òun fi ń sọ ilé ìdí mímọ̀ pé kò sí bó tún ṣe lè wá yíwọ́ tó, àṣeyọrí ni òun lépa ní orí ọ̀rọ̀ náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ìròyìn ti ṣe bẹ́ẹ̀ tó tútù jẹyọ nípa ti ọ̀rọ̀ agbábọ́ọ̀lù kan èyí tí ó jẹ́ ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ìyẹn Rodrigo. Òun ló ti ń sọ di mímọ̀, ló ń pa gègé lọ́kùn kan agbábọ́ọ̀lù Barcelona nígbà ẹ wò ó, ìfẹsẹ̀wọnsẹ̀ tá a fẹ́ gbá lọ́la yẹn kò ní ṣe kí ni, kò ní jẹ́ àwàdà rárá, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ẹni tí ń ṣe Rodrigo yìí ló pa gègé lọ́kùn kan agbábọ́ọ̀lù Barcelona nígbà lótìtọ́ àti lódodo, ẹ ti lè nà wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ pẹ̀lú àmì ayò 4-0, ṣùgbọ́n èyí tá a fẹ́ gbá kojú ara wa lọ́la yìí, àwa gùn ní gbẹ́ni wá, á dàbí pé a fẹ́ wá gbẹ̀san ìyà tẹ́ fi jẹ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní o, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀. Ẹ dẹ̀ má gbàgbé ní pé orílẹ̀ Saudi Arabia ní ìfẹsẹ̀wọnsẹ̀ yìí yóò ti máa wáyé, gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀. Báwo ni wọ́n ṣe pèrè?
Pèrègede ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n na Athletic Bilbao pẹ̀lú àmì ayò 2-0 láti ṣe bẹ́ẹ̀ gbàyè sílẹ̀ níbi ìpele àṣekágbá. Ní báyìí, Real Madrid àwọn náà wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n pèrègede sí ìpele tí ó kàn nígbà tí wọ́n na Mallorca pẹ̀lú àmì ayò mélòó? Pẹ̀lú àmì ayò 3-0, gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀. Níbi tí ọ̀rọ̀ wa ń lọ báyìí, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Rodrigo ló ti wá sọ di mímọ̀ pé táwọn bá gbarú eléyìí, á tún jẹ́ kíni, á tún jẹ́ àǹfààní láti gba ife ẹ̀yẹ ẹlẹ́ẹ̀kẹta èyí tí àwọn ti ń gbàbọ̀. Ẹ má gbàgbé, wọ́n ti gba UEFA Super Cup, wọ́n dẹ̀ ti gba FIFA Intercontinental Cup, wọ́n ti gba ìyẹn náà. Ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n wá ń léwájú báyìí pé ẹ wò ó, báwa náà bá tẹ̀lé rí ìkan gbà ní sáà tí a wà yìí, á gbìyànjú agbára wa. Ẹ wò ó, Rodrigo òun ló sọ eléyìí di mímọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé lọ́la, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ wọn, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n mà ti ń sọ di mímọ̀ wípé ó ṣeé ṣe o kí àwọn gbé ta ni, kí àwọn gbé Rashford, ìyẹn Marcus Rashford, wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹ dẹ̀ má gbàgbé wípé Rashford yìí ló ṣeé ṣe kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United nínú oṣù kínní ọdún tí a wà yìí, lásìkò tí káràkátà àwọn agbábọ́ọ̀lù tó ti ṣe kíni, tó ti ṣí ní àsìkò yìí. Fún gbogbo ẹ̀yin tẹ́ wá ń wòye wípé ibo la agbábọ́ọ̀lù yìí fẹ́ lọ́gán, ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti nawọ́ sókè o wípé tó bá ti jẹ́ àdéhùn àyálò, ìyẹn lóònù, àwọn aṣekíni, àwọn àgbà agbábọ́ọ̀lù ẹni ọdún 26 yìí, àwọn àgbà wọlé títí sáà yìí ò fi parí, gẹ́gẹ́ bí Fabrizio Romano, ẹni tí ó jẹ́ ògbóǹtarìgì tó mọ̀ nípa káràkátà àwọn agbábọ́ọ̀lù, gẹ́gẹ́ bí ó ti ṣe fi léde lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé ní pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn bíi ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund, AC Milan, Juventus, Arsenal, West Ham ni wọ́n ti nawọ́ sókè láàrin ọ̀sẹ̀ yìí ní pé bó tilẹ̀ jẹ́ ó rí bákan fún agbábọ́ọ̀lù yìí, òun á sì ṣe kíni, àwọn á sì ra agbábọ́ọ̀lù yìí wọlé pẹ̀lú àdéhùn àyálò nìkan ní ṣáà o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mọ́. Ẹ jẹ́ ká wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti nawọ́ sókè ní pé àwọn fẹ́ ṣe kíni, àwọn fẹ́ ra agbábọ́ọ̀lù Marcus Rashford láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì níbi tí nǹkan ti ń ṣẹlẹ̀ ní ibi ìdíje FA Cup. Ẹ ríran wò ní èní sí ọ̀la gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé sí ẹ̀yìn. Wọ́n ti wá sọ ọ́ di mímọ̀ wípé ó kéré tán, ikọ̀ agbábọ́ọ̀lù márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti pèrègede sí ìpele tí ó jẹ́ ìpele kẹrin níbi ìdíje FA Cup, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ gbà. Àṣeyọrí yìí wáyé lẹ́yìn tí gbogbo ẹ̀ wáyé ní alẹ́ àná ọjọ́ Ẹtì Friday, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa ti wá láti ọwọ́ ẹ̀yìn tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù West Ham pẹ̀lú àmì ayò 2-1. Bákan náà ni a tún rí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn lọ́lọ́kọ̀ọ̀jọ̀kan tí wọ́n ti pèrègede tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di wípé ó kan ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa báyìí, àti ní ikọ̀ agbábọ́ọ̀lù Wanderers, Everton, Cardiff City, Fulham tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti wà ní ìpele tí ó kàn. Èyí tó kàn báyìí náà ní láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tí wọ́n sọ di mímọ̀ pé ọ̀la nìyẹn náà yóò wáyé. Ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn alágbára púpọ̀ àti mọ̀ bí ọ̀rọ̀ ṣe máa lọ nípa ti ìyẹn gan, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Ẹ̀yin ọmọ Chelsea, ẹ jẹ́ kí n sáré sọ eléyìí di mímọ̀ fún yín pé ẹni tí ń ṣe akọ́nìmọ̀gbá yín, ìyẹn Enzo Maresca, ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, kò sóhun tá a fẹ́ ṣe sí lásìkò yìí, àwọn agbábọ́ọ̀lù méjì ọ̀tọ̀ọ̀tọ̀ wọn yóò kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní sáà tí a wà yìí. Ben Chilwell àti Caicedo, òun ni ó mẹ́nuba orúkọ wọn wípé ẹ wò ó, ó ṣeé ṣe o kí wọ́n máa wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù náà ní òpin ọ̀sẹ̀ yìí nígbà tí wọ́n bá tẹ ọkọ̀ létí láti lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan níbi ìdíje FA Cup ní ìpele kẹta, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹni yìí ó sọ eléyìí lọ́jọ́ Ẹtì Friday àná lásìkò tó ń sọ̀rọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea tí wọ́n fẹ́ gbá lónìí. Ó ní ẹ wò ó, ṣẹ̀rí àwọn agbábọ́ọ̀lù yìí lásìkò yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, wọn kò ṣe kíni, wọn kò àwọn a nílò wọn lásìkò yìí. Kì í ṣe pé wọ́n dá o, ṣùgbọ́n èrò ti kúnnú ọkọ̀, ó ti pọ̀ jù, a dẹ̀ nílò láti ṣe kíni, láti yẹ àwọn èèyàn kan sílẹ̀ torí kí ààyè lè wà fún àwọn èèyàn kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Eléyìí ni.
Enzo Maresca ni ó fi sọ di mímọ̀ fún gbogbo àwọn olólùfẹ́ Chelsea nípẹ́ wò àwọn agbábọ́ọ̀lù méjì yìí, wọn yóò ṣe kíni, wọn yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal Chelsea sílẹ̀. Ẹnu mi àgọ́ ó yá, ẹ jẹ́ kí n sáré fún yín lélẹ́yìí tó ní ṣe pẹ̀lú ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Julius Agawa. Òun ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti ní òye, ó ti ní ìrètí tí ó nítumọ̀ ní pé ẹ wò ó, akọ́nimọ̀ọ́gbá tuntun tí wọ́n ṣẹ̀yàn fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà yìí, ìyẹn Eric Chelle, òun ni ó máa ṣe àṣeyọrí gẹ́gẹ́ bí ó ti ṣe jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé o, àjọ NFF ni wọ́n kéde ẹni yìí lẹ́yìn ọ̀pọ̀ ìgbà tí wọn kò ní akọ́nimọ̀ọ́gbá tó yọrantí fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà. Àgàwà ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, lápò ọ̀dọ̀ tòun o, òun ti ṣetán láti ṣe àtìlẹ́yìn fún ẹni yìí, kóun náà ṣe bẹ́ẹ̀ kó ṣe dáadáa nípa ti iṣẹ́ tí wọ́n fún lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹ jẹ́ ká wò bó ṣe máa lọ sí. Báyìí ni àwọn ìròyìn eré ìdárayá yóò ṣe rí fún ti àárọ̀ òní. Ìròyìn tán o, ṣùgbọ́n ìròyìn sì ṣẹ́kù gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Àwọn wo ló rokú ro Sunday Ìgbòho? Kí ni wọ́n sọ wípé ó ṣẹlẹ̀ gangan tí Sunday Ìgbòho fi wà láyé, tó fi wà láàyè ara rẹ̀? Ibo ló wà gangan? Kí ló dé tán ṣe ń sọ̀rọ̀ ikú Sunday Ìgbòho? Ẹ wò ó, ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ lórí ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ tuntun. Kò ṣe Aláàfin Ọ̀yọ́ tuntun, ariwo ti ta o, ó ti fariwo lọ́tùn, ó ti fariwo lọ́sì. Báwo ni wọ́n ṣe wá fà á sí? Àwọn wo ló ń tako ìgbésẹ̀ gómìnà Ṣèyí Mákindé? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Mi ò bá ti lọ sí ẹ̀wọ̀n rí, mo tẹ̀ ti lọ sẹ́wọ̀n rí, ìdí nìyí tí wọ́n ṣe jù mí sí ẹ̀wọ̀n. Èmi fẹ́lẹ́ kọ́ ló lọ sí ẹ̀wọ̀n o, ta ló lọ sí ẹ̀wọ̀n gangan? Ẹ láǹfààní láti mọ ẹni tó lọ sí ẹ̀wọ̀n yìí lásìkò yìí. Bákan náà, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé iṣẹ́ tí wọ́n fẹ́ pèsè lọ́pọ̀ yanturu lórílẹ̀‐èdè Nàìjíríà, ìgbà wo ni wọ́n fẹ́ bẹ̀rẹ̀ láti máa ṣe ìpèsè 2 mílíọ̀nù iṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ lọ sókè náà, bí n bá dé kí wá bẹ̀rẹ̀ sí ní yànnà láwọn ìròyìn yẹn fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 7038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ó yá o, ẹ jẹ́ ká tún tẹ̀ sọ wájú níbi tá a roko tì sí nípa ti àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan táwa náà ti ṣe tán láti máa mú wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ká máa gbà sí yín lára bí ṣe àwọn ọmọ Ẹ̀gbá bí wọ́n ṣe máa ń gbà sí wa lára. Ó yá o, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ìròyìn àkọ́kùn mi láàárọ̀ òní ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà sọ. Ẹ má gbàgbé o wípé lẹ́nìí gangan ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu yóò máa tẹ ọkọ̀ létí lọ sí orílẹ̀-èdè UAE láti lọ kópa níbi ìpàdé kan níbẹ̀ gẹ́gẹ́ bí a ti ṣe kà á sí etí ìgbọ̀nyín ṣáájú. Ṣùgbọ́n lásìkò yìí, lọ́wọ́ yìí, igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima, àwọn ni wọ́n fi ọ̀rọ̀ léde níbi tí wọ́n ti ṣe àpèjúwe àwọn ọmọ ológun tí wọ́n pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé ní Damboa ní ìpínlẹ̀ Borno gẹ́gẹ́ bí àwọn akíkanjú ènìyàn tí wọ́n fi ẹ̀mí wọn ṣe ìfaraẹnijìn fún orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ ó láǹfààní láti gbọ́. Ẹ jẹ́ kí n tẹ̀ sọ wájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nínú ọ̀rọ̀ èyí tó jáde láti inú àtẹ̀jáde kan tó wáyé láti ọwọ́ agbẹnusọ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ Ẹtì Friday àná. Níbẹ̀ láti rí gbọ́ wípé ẹni tí ń ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti bá Àwọn ará bíi tí wọ́n jẹ́ ọmọ ológun ni wọ́n ti bá wọn kẹ́dùn wípé àwọn èèyàn wọ̀nyí wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n dẹ̀ fi ẹ̀mí wọn lélẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé eléyìí kò ní kúrò nínú ìwé ìtàn àṣeyọrí àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ìgbìyànjú wọn láti gbógun ti àwọn agbésùmọ̀mí ẹ̀dá lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni ẹ wò ó, eléyìí lòún fẹ́ sọ di mímọ̀ wípé ó dùn ní púpọ̀ bá àwọn ará bíi ti pàdánù ẹ̀mí wọn ní ìlú Damboa ní apá àbìkan lórílẹ̀-èdè Nàìjíríà. Kashim Shettima ó wá gbóríyìn fún gbogbo àwọn ọmọ ológun tó kù lókè erùpẹ̀. Ó ní ẹ wò ó, ẹ má jẹ́ kí eléyìí kó mú ìrẹ̀wẹ̀sì bá ọkàn yín o, ẹ ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ kẹ́ ẹ ṣe nípa ti ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin náà ẹ ṣe bẹ́ẹ̀, ẹ gbẹ̀san àwọn èèyàn yín tí àwọn aráabí yìí tí wọ́n gba ẹ̀mí lẹ́nu wọn, gẹ́gẹ́ bí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe sọ di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tún sọ di mímọ̀ fún yín wípé inú ìwé ìròyìn Vanguard òun ni mo ti rí ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ fẹ́ ṣẹ̀rí rẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn yẹn, ẹ ó láǹfààní láti rí ní àárọ̀ òní. Ìròyìn ayọ̀ dé o fún gbogbo ẹ̀yin tẹ́ ń wáṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá farabalẹ̀ kẹ́ gbọ́ ìròyìn ayọ̀ tí mo tún mú wá fún yín yìí o. Èmi kọ́ ni mo mú wá o, ẹnu mi lẹ́ẹ̀ ti gbọ́, ṣùgbọ́n ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti fi ọjọ́ Ẹtì Friday àná ṣe àfihàn àlàkalẹ̀ bí wọ́n ṣe fẹ́ pèsè iṣẹ́ 2 million jobs fún àwọn ènìyàn káàkiri ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé eléyìí àwọn fẹ́ fi tó ìṣòro tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lásìkò yìí, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ọmọ ènìyàn àti àdínkù ìṣẹ́ àti òṣì, ọ̀jọ̀gbọ́n Nentawe Yilwatda, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ láti ìlú Àbújá lẹ́yìn tó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ènìyàn kan tí wọ́n wá láti ọ̀dọ̀ àjọ United Nations. Ó sọ di mímọ̀ sí iwájú pé ẹ wò ó, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe yàn mí nínú oṣù kẹwàá ọdún tí ó kọjá ni mo ti ṣe kíni ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti máa ṣe àwọn nǹkan kan nípa ti bí iṣẹ́ yóò ṣe wà lọ́pọ̀ yanturu ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ìbáṣepọ̀ tó wà láàárín àwa orílẹ̀-èdè Nàìjíríà àti àjọ United Nations kò ní ṣe kíni, kò ní wá sílẹ̀ rárá. A máa tẹ̀síwájú ni láti rí i pé a ṣe àwọn nǹkan bí àṣeyọrí iṣẹ́, ìpèsè iṣẹ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, nìkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn láti bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ìgbésẹ̀ kan tí yóò mú kí ìṣẹ́ àti òṣì wá tó dínkù ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé àwa nìkan kan là ń ṣe o, àwa àti àjọ United Nations ni a ti ń wò yíkáyíká pé ọ̀nà wo la fẹ́ gbà láti bẹ̀rẹ̀ sí ní pèsè iṣẹ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n ní ẹ wò ó, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lọ fọkàn balẹ̀ o, tá a bá parí gbogbo àwọn àlàkalẹ̀ ìgbésẹ̀ wa, ẹ rí i pé iṣẹ́ wà fún gbogbo àwọn èèyàn tó yẹ kí iṣẹ́ wà fún lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá ní ẹ wò, nínú ọdún tuntun tí a wà yìí, àfojúsùn wa gẹ́gẹ́ bí iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ ọmọ ènìyàn ní láti pèsè iṣẹ́ tí iye rẹ̀ jẹ́ 2 million jobs ní ọdún yìí fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. A sì ti ń gbé ìgbésẹ̀ rẹ̀ ní láti rí i pé iṣẹ́ yìí ó wà nílẹ̀ lọ́pọ̀ yanturu. Ìyẹn jẹ́ ọ̀kan gbòógì ìròyìn kan fún ti àárọ̀ òní. Nínú ìwé ìròyìn wo mo ti rí? Nínú ìwé ìròyìn Nigerian Tribune ni mo ti rí ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò ńbẹ̀ o, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan. Eléyìí lágbára púpọ̀ o, ibi tí ó ti ń sọ àwọn ọ̀rọ̀ kùgbákùgbé sí ẹni tí ń ṣe alákòóso olúùlú lẹwa Àbújá. Ẹ wá gbọ́ o, ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso lórílẹ̀‐èdè Nàìjíríà fún ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ àti eré ìdárayá, Solomon Dalung, òun ni ó ti sọ di mímọ̀ sí ẹni tí ń ṣe alákòóso fún olúùlẹ̀ wa, ìyẹn Nyesom Wike, wípé bàbá.
Èyí tẹ́ ń sọ yìí, ó yẹ kẹ́ ẹ máa ṣe díẹ̀díẹ̀ o. Ẹ sọ pé àwọn ibìkan ní ìlú Àbújá ó ti di ìlú London. Ẹnì yìí bá sọ̀rọ̀, ó ní ẹ wò ó, ibo ló di London? Kò síbi tó ń di London ní ìlú Àbújá o. Mo sì mú àwọn àgbègbè kan tèmi fúnra mi máa ń rìn lójoojúmọ́ tó jẹ́ wípé àwọn àkànṣe iṣẹ́ kan kò tẹ̀ tí ì ṣe kíni, kò tí ì wáyé ní àwọn apá abẹ̀yẹn. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ tó gbéná wojú ẹni tó tún ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, ìyẹn Godswill Akpabio, wípé báwo ni ẹ ṣe máa sọ wípé ìlú Àbújá ó ti ń dàbí ìlú London? Tí ẹ fẹ́ fi kúwé oorun ni wọ́n yàtọ̀ síra wọn. Alákòóso àná yìí òun ló sọ eléyìí di mímọ̀ lórí ètò amóhùnmáwòrán kan lọ́jọ́ Ẹtì Friday àná. Ó ní ẹ wò ó, ṣe fẹ́ gbọ́, agbègbè tí èmi ń gbé kò dàbí London rárá o. Ẹ má jẹ́ kí wọ́n fi ẹ̀kan tanná fún yín o, ẹ má fi nù wá àmọ́ jẹ́. Ó ní báwo ni ẹni tí ń ṣe aṣòfin àgbà náà ṣe máa sọ di mímọ̀ wípé ìlú Àbújá dàbí London nígbà tí Nyesom Wike ń sọ tiẹ̀ wípé àwọn àkànṣe ńlá kan ó ti ṣe bẹ́ẹ̀, ó ti wáyé ní olúùlú lẹ́wọ̀ Àbújá. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ irọ́ ni wọ́n ń pa fún yín o. Wọ́n lè máa ṣiṣẹ́ ní àwọn apá àbìkan ní ìlú Àbújá o, ṣùgbọ́n àwọn agbègbè tèmi ti rí sẹ́yìn, àwọn ibìkan tí mo ti rí, kò tí ì sí nǹkan kan tó dàbí àtúnṣe àbí àkànṣe iṣẹ́ kan. Kò sí ètò ẹ̀kọ́ tó ní ọ̀rantí, kò sí ètò ìlera tó yanrantí ní àwọn agbègbè wọ̀nyí. Ẹ wò ó, wá sọ di mímọ̀ sí iwájú ní pé ẹ wò ó, ìlú Àbújá kò dàbí ìlú London o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń sọ di mímọ̀ fún yín ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló mú kí alákòóso àná Dalung sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn nǹkan wọ̀nyí ẹ jẹ́ ká má máa sọ jáde tí a bá tí ì fi ìdí rẹ̀ múlẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó wá ní ẹ wò ó, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó gbọ́dọ̀ ṣọ́ra nípa àwọn èèyàn tó kó tira tí wọ́n jọ ń bá a ṣiṣẹ́, kí wọ́n má di wípé ìfẹ́ tara wọn nìkan ni wọ́n lépa, wọn ò fẹ́ jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà ní ìlọsíwájú. Ọ̀rọ̀ ìkìlọ̀ yìí àti àmọ̀ràn yìí ló fi káàdì ọ̀rọ̀ rẹ̀ nílẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, ẹ má jẹ́ kí wọ́n tàn yín o, kò síbi tó ń dàbí London ní ìlú Àbújá o. Dalung òun ni ó sọ eléyìí di mímọ̀ nínú ìwé ìròyìn Daily Trust ni mo ti rí láàárọ̀. Daily Post wọ́n gbé gan ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Eléyìí ló dá lórí ẹnìkan tí ó jẹ́ ajìjàgbara fún àwọn apá ẹ̀yà Ìgbò, olórí ẹgbẹ́ IPOB, ìyẹn Nnamdi Kanu. Bàbá mà ti sọ̀rọ̀ láti ibi tí wọ́n fi pamọ́ sí, láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ agbẹjọ́rò rẹ̀ Aloy Ejimakor. Òun ló mà ti fi ọ̀rọ̀ léde wípé Nnamdi Kanu ó rán mi sí gbogbo yín pátápátá o lórílẹ̀‐èdè Nàìjíríà, lẹ́yìn odi nílé lóko pátápátá, ó ti rán mi sí yín o. Ó ní ẹ wò ó, ẹni tí ń ṣe olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu ó ti ní kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbìyànjú láti rí i pé wọ́n tú òun sílẹ̀ níbi tí òun wà lásìkò yìí. Ejimakor òun ni ó sọ eléyìí di mímọ̀ lẹ́yìn tí wọ́n ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ Nnamdi Kanu níbi tí wọ́n fi pamọ́ sí lọ́dọ̀ àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ní ìlú Àbújá. Níbẹ̀ ní tí wàá sọ di mímọ̀ nígbà tó dé, ó fi sójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ wípé ẹ wò ó, èmi àti ìgbìmọ̀ àwọn amòfin mi a máa ṣe bẹ́ẹ̀, a ṣe àbẹ̀wò sí Nnamdi Kanu olórí ẹgbẹ́ IPOB, a sì ní àsọyé ọ̀rọ̀ láàrin ara wa. Ohun tí ó wá sọ ni wípé ó ní ká máa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ṣe bẹ́ẹ̀, tí ẹ kò gbàgbé òun, tẹ́ ń gbìyànjú lọ́tùn, tẹ́ ń gbìyànjú lósì láti rí pé òun mórí bọ́ nínú èyí tí òun wà lásìkò yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, ibi tọ́rọ̀ dé dùn yìí, á sì máa tẹ̀síwájú, a ò ní dẹ́yìn lórí ọ̀rọ̀ yìí àfìgbà tí ẹni tí ń ṣe olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu, àfìgbà tí yóò bá ní òmìnira. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ, Ejimakor ó wá sọ di mímọ̀ fún àwọn èèyàn wọn ní apá àbìkan lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ lọ farabalẹ̀, ẹ má jẹ́ kí ariwo, ẹ má jẹ́ kó ti ọ̀dọ̀ yín wá, ẹ jẹ́ kí gbogbo nǹkan máa lọ ní mẹ́lọmẹ́lọ, lẹ́sọ̀lẹ́sọ̀, ẹ má jẹ́ kí wọ́n fi ariwo yẹn mú ọ̀rọ̀ wa lórí Ẹni tí ń ṣe Nnamdi Kanu. Ẹ má gbàgbé wípé ní ọdún tó kọjá ní ọ̀rọ̀ Nnamdi Kanu ní ilé ẹjọ́ ni ó ti ń fa ariwo nígbà tí adájọ́ ń pa á láṣẹ wípé òun yóò máa tẹsẹ̀ dúró lórí ọ̀rọ̀ Nnamdi Kanu látàrí pé kò sí àwọn ẹ̀rí ìmájẹ́mìíṣó tó dájú lórí ọ̀rọ̀ rẹ̀. Ẹ wo gbogbo ẹ̀, Nnamdi Kanu ó dúpẹ́ o, ó dúpẹ́ pé òkun lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n ń gbìyànjú láti jẹ́ kí òun bọ́ níbi tí wọ́n fi òun sí yìí. Inú ìwé ìròyìn Daily Post òun ni mo ti rí ní àárọ̀ òní. Ẹ̀yin náà ẹ lọ ṣe bẹ́ẹ̀, ẹ lọ ṣẹ̀rí rẹ̀ níbẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá o, ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú gẹ́gẹ́ bí a ti ṣe ń sọ fún yín wípé wọ́n ti ṣe ìlérí o. Ṣe rí ẹgbẹ́ Làkúràwá yẹn, àwọn tí wọ́n fẹ́ máa domi àlàáfíà ìlú rú lórílẹ̀‐èdè Nàìjíríà, ìjọba ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ṣe ìlérí o ní pé láìpẹ́ láì jìnnà àwọn aráabí wọ́n di ohun ìgbàgbé ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àwọn ọmọ ológun láti ẹnu ẹni tí ń ṣe ọ̀gá wọn, ìyẹn ọ̀gágun Olúyinká Ṣúlẹ̀yẹ, òun ló sọ eléyìí di mímọ̀ wípé ṣe rí àwọn ẹgbẹ́ agbésùmọ̀mí Làkúràwá tí wọ́n ń da àwọn omi àlàáfíà ìlú rú ní apá bọ́dà ẹnu àlà Nàìjíríà sí Niger, àwọn ti ṣetán tí àwọn fẹ́ lé wọn jáde kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí ó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọmọ ológun ẹ̀ka tí àwọn ẹni tí ó fi ọ̀rọ̀ náà léde, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Abubakar Abdullahi, ló sọ di mímọ̀ pé ẹ wò ó, lásìkò tá a ṣe àbẹ̀wò lọ sí iléeṣẹ́ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, níbẹ̀ ni ọ̀gá wa àti àwọn èèyàn kan ti jọ jíròrò lórí rẹ̀, tí wọ́n sì sọ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dé dúró yìí, ìgbáradì ti ń lọ lọ́wọ́lọ́wọ́, láìpẹ́ láì jìnnà ẹ yóò gbàgbé ohun tí ó jẹ́ Làkúràwá ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwa tẹnubọ ọ̀rọ̀ wípé ẹ wò ó, àtúní bá àwọn ará bí yìí, àní bá wọn dúnàdúrà wípé ẹ̀kẹ́ kúrò ká fún yín ní wọ́n ní non-negotiable, òun ni àwọn yóò fi ọ̀rọ̀ náà ṣe pẹ̀lú àwọn Làkúràwá yìí, torí pé èyí tí wọ́n ṣe tó lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti ń domi àlàáfíà ìlú rú, ọjọ́ ti pẹ́, àsìkò ti tó kí àwa náà ṣe ohun tá a fẹ́ ṣe fún àwọn ará bí yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ọwọ́ sọ di mímọ̀ pé ẹ wò ó, ìbáṣepọ̀ tuntun wáyé pẹ̀lú àwọn iléeṣẹ́ ọmọ ológun mìíràn láti rí pé ìgbìyànjú wa ó jẹ́ àṣeyọrí lórí àwọn Làkúràwá yìí tí wọ́n fẹ́ máa domi orílẹ̀-èdè Nàìjíríà rú. Ẹ wò, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn inú ìwé ìròyìn Daily Post, kódà ìwé ìròyìn Punch, wọ́n Punch síta ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bello Turji ó mà tuntun sọ̀rọ̀, ó sọ̀rọ̀ gbòógì kan tó ṣe bẹ́ẹ̀ tó lágbára. Kí ni Bello Turji ṣe fún àwọn èèyàn kan tó wà nínú ìhámọ́? Ó ṣe bẹ́ẹ̀, ó pa wọ́n dànù. Ọlọ́run ṣàánú wa lórí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí yìí náà ní. Ìjẹ́jẹ́ mọ̀ pé Bello Turji yìí òun ni ó ti pa àwọn ènìyàn tó jí gbé lẹ́yìn tó gba owó ìtúsílẹ̀ ní ọwọ́ wọn. Wọ́n ní àwọn ọ̀dọ́kùnrin méjì, ẹni tí Bello Turji ẹni tí ó gbé sí ìhámọ́ ni ó dẹ̀ ti ṣe bẹ́ẹ̀ ni ó ti pa wọ́n dànù. Bello Turji yìí, wọ́n ní òun ló pa àwọn méjèèjì yìí tí wọ́n wá láti ìjọba ìbílẹ̀ Isa ní agbègbè ibìkan ní ìlú Sokoto. Wọ́n ní pẹ̀lú bí àwọn mọ̀lẹ́bí wọn ṣe gbìyànjú láti sanwó ìtúsílẹ̀ wọn tó, àwọn méjèèjì yìí ní Bello Turji ló ṣe bẹ́ẹ̀ ló pa dànù lẹ́yìn tí ó jí wọn gbé nìkan bí ọdún mélòó ní ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Àwọn mọ̀lẹ́bí wọ̀nyí ni wọ́n sọ di mímọ̀ nígbà tí wọ́n fi ohùn léde wípé ẹ wò ó, àwọn ò mọ bí ó ṣe rí lára àwọn báyìí, wípé wàhálà wọn wá di bẹ́ẹ̀ ó já sí asán pẹ̀lú bí àwọn ṣe kówó náà lọ fún àwọn ikọ̀ agbésùmọ̀mí ti Bello Turji ní orílẹ̀-èdè Nàìjíríà láti rí pé kí wọ́n má pa àwọn ènìyàn wọn. Ẹ wò ó, ará bí yìí ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ o, ó pa àwọn èèyàn àwọn méjì, wọ́n pa wọ́n dànù gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé ìjọba arọ̀yìn, ẹ dákun, ẹ ṣàánú wa lọ́wọ́ Ẹni tí ń ṣe Bello Turji yìí kó má ṣe bẹ́ẹ̀ kó má pa wá tán ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó tútù ṣẹlẹ̀ o, ẹ̀ tún rí báyìí lẹ́yìn tá a sanwó ìtanràn, Bello Turji ó tún ṣe bẹ́ẹ̀ ó pa àwọn èèyàn méjì tó fi sí ìhámọ́. Ẹ dẹ̀ má gbàgbé, ṣáájú ní iléeṣẹ́ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe ìlérí wípé ṣe rí ọ̀gbẹ́ni Bello Turji yìí, òun gangan ó ti di òkú ènìyàn tó ń rìn lókè erùpẹ̀, a dead man walking. Òun ní iléeṣẹ́ ètò ààbò ni wọ́n ṣe àpèjúwe Bello Turji yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìwé ìròyìn The Nation. Kódà ìwé ìròyìn Vanguard wọ́n gbé ní àárọ̀ òní. Ẹ fẹ́ ka ìròyìn yẹn, ẹ lọ síbẹ̀ kẹ́yìn náà lè ṣe kíni, kẹ́ lọ mójútó ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wò ó, ìdí nìyí tí wọ́n ṣe sọ mí sí ẹ̀wọ̀n. Ọ̀rọ̀ yẹn bá ń tọ̀, ẹ jẹ́ ká máa ṣe kíni, ká máa tá bá ń ta, ẹ jẹ́ ká máa tọ̀ kó má bàa ṣe kíni, kó má bàa di ẹran onídìí. Ẹ jẹ́ ká ṣe ní ẹ̀là lọ̀rọ̀, ẹ jẹ́ kí n là á dáadáa fún yín. Làwọn mi ní bàtàǹkè ló tún fẹ̀. Èmi kọ́ ni mo lọ sẹ́wọ̀n nígbà kan rí o. Ẹni tó lọ sẹ́wọ̀n gangan òun ló sọ eléyìí di mímọ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́, ló ti sọ di mímọ̀ pé ìwà ìgboyà òun, ẹnu òun tí kì í dákẹ́, òun ló ṣe bẹ́ẹ̀ ló gbé òun dé ọgbà ẹ̀wọ̀n lásìkò ìṣèjọba ológun ti ọ̀gágun Sani Abacha ní ọdún 1995. Ọbásanjọ́ òun ló sọ eléyìí di mímọ̀ wípé nígbà tí mò ń wòye láti lọ fún ipò ààrẹ ní ọdún 1999, tó sì ti wà lọ́kàn mi wípé mo fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà, ni mo ti sọ wípé mi ò ní dákẹ́, tí n bá rí òtítọ́ ọ̀rọ̀ nílẹ̀ màá bẹ̀rẹ̀ sí ní sọ káàkiri, láì mọ̀ wípé òtítọ́ tí mo fẹ́ máa sọ yìí ló máa kó mi sí yọ́yọ́, ló máa ṣe bẹ́ẹ̀ ló máa fà mí lọ sínú ọgbà àtúnwàṣe, gẹ́gẹ́ bí Ọbásanjọ́ ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ pàtàkì rẹ̀ lórí ìgbóhùnsí afẹ́fẹ́, Kẹ́hìndé Akínyẹmí. Níbẹ̀ ni Ọbásanjọ́ ti sọ di mímọ̀ pé lásìkò tí òun jẹ́ ọmọ ológun ní ìkan yìí ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ eléyìí níbi tó ti ń jọ ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn ọ̀dọ́ kan tí wọ́n gba àlejò wọn láti àjọ kan tí wọ́n pè ní Future African Leaders Foundation, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àná ní ìlú Abẹ́òkúta. Wọ́n wá ní ẹ wò ó, Ọbásanjọ́ ṣàpèjúwe lílọ sínú ọgbà ẹ̀wọ̀n ní ìgbà náà gẹ́gẹ́ bí èyí tí ó jẹ́ ìṣòro kan tí òun kò lè gbàgbé nínú ìgbésí ayé òun, àti wípé àmọ́ ó ṣe àṣeyọrí fún òun. Ohun tó wá gbé òun dé ọgbà àtúnwàṣe yìí òun ni wípé òun kọ̀ láti dákẹ́ nípa ti àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá ó ti wà lọ́kàn mi tipẹ́tipẹ́ wípé mi ò ní dákẹ́, mi ò ní yé má sọ̀rọ̀ nípa ti àwọn òtítọ́ nǹkan tí mo bá rí ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí arákùnrin yìí ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ wò ó, Ọbásanjọ́ sọ̀rọ̀, ó ní ẹ wò, lílọ mi sínú ọgbà ẹ̀wọ̀n ó jẹ́ ìṣòro kan tí mi ò lè gbàgbé nínú ìtàn ìgbésí ayé èmi nípasẹ̀ àwọn nǹkan kan tí ó ṣẹlẹ̀. Ọbásanjọ́ sọ̀rọ̀, ilẹ̀kùn ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch, kódà ìwé ìròyìn Nigerian Tribune ẹ̀ ó gbé ní àárọ̀ òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá yẹn. Ẹ jẹ́ kí n lọ sí òkè lọ́hùn-ún, bí n bá dé kí wá tẹnubọ ìròyìn mìíràn fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ọ̀rọ̀ Sunday Igboho táwọn èèyàn sọ pé ó ti kú, àtà ló ń bá wọn sọ̀rọ̀ ẹ̀, àní gbọ́ kú o. Sunday Igboho, kí lọ̀rọ̀ yẹn bá dé, ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọ̀rọ̀ ajẹ́ oyè àòjẹ́ oyè Aláàfin Ọ̀yọ́ tuntun ní ìlú Ìbàdàn, ọ̀rọ̀ ti jẹyọ lórí ẹ̀ o, ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn, bí n bá dé kí wọ́n máa yànnàná àwọn ènìyàn fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede.
Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wò ó, gẹ́gẹ́ bí a ti ṣe sọ fún yín wípé ìròyìn yẹn ó pọ̀ nílẹ̀ lọ́pọ̀ yanturu ní àárọ̀ òní. Àwa náà sì ti ṣetán láti bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìròyìn eléyìí tí ọpọ́n súnkàn òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí Olú Ìwó tí wọ́n sọ ti Ìwó, Olú Ìwó ti Olúwo ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Àkànbí, èyí tí wọ́n sọ níbi tí wọ́n ti fi ẹ̀sùn kan àwọn èèyàn kan ní ilẹ̀ Yorùbá nígbẹ́ ẹ wò ó, àwọn ará bíi wọ́n ṣe ohun kan tí kò ṣe kíni, tí kò yẹ kí wọ́n máa ṣe ní àsìkò yìí, tí kò tọ̀nà, gẹ́gẹ́ bí Olú Ìwó ti ṣe sọ di mímọ̀ nígbà tí wọ́n nàka ẹ̀sùn sí Èkìtì, Kwara, àwọn ọba ibẹ̀ wípé ẹ ti ń lọ́wọ́ sí ìwà fífi ènìyàn ṣe ètùtù ọlà, ritual killings, eléyìí kò dá tó. Olúwo òun ni ó fi ọ̀rọ̀ eléyìí léde nípasẹ̀ nǹkan tí ó ń rí ní ilẹ̀ Yorùbá. Ó wá sọ di mímọ̀ nínú fọ́nrán kan tí ó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára social media lọ́jọ́ Ẹtì Friday àná. Níbẹ̀ ni Ọba Àkànbí ó ti bu ẹnu àtẹ́ lu títa ẹ̀jẹ̀ sílẹ̀ èyí tí ó ń wáyé ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n sì ń parọ́ mọ́ ìṣẹ̀ṣe. Wọn ní eléyìí ni wọ́n fi ń ṣe àtúnṣe fún agbára wọn, spiritual renewal power preservation ni wọ́n fi ń ṣe. Ó ṣe wá jẹ́ àwọn ọmọ ènìyàn, ó ṣe jẹ́ ènìyàn àbí ẹ̀jẹ̀ ènìyàn lẹ́ẹ̀ fi máa ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Olú Ìwó ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Àkànbí, ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó pe àwọn ọba, àwọn olórí ìlú ní ìpínlẹ̀ Èkìtì àti nípínlẹ̀ Kwara wípé ẹ wò ó, àgbàlá pè yín, kò yẹ kí àwọn nǹkan kan báyìí kí ó máa wáyé lábẹ́ yín ní ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nígbà tó pè fún ìdájọ́ òdodo lórí àwọn nǹkan kan èyí tí ó ń ṣẹlẹ̀. Ó wá ní gbogbo ẹ̀yin ọba ní ìlú Èkìtì, ìpínlẹ̀ Kwara, ẹ gbọ́dọ̀ fi òpin sí irúfẹ́ ìwà fífi ènìyàn ṣe ètùtù ọlà àbí nǹkan tó dàbí sacrifice ní ilẹ̀ Yorùbá. Ó wá sọ di mímọ̀ pé ẹ dákun, ẹ jẹ́ kí wọ́n má fi eléyìí bà wá lórúkọ jẹ́ mọ́, ẹ fi òpin sí gbogbo ọ̀rọ̀ à ń lórí èèyàn, à ń lo àwọn ọmọ kékeré láti máa fi ṣe àwọn nǹkan kan. Ó ní ẹ wò ó, bàbá mi ló jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá, òun mọ̀ wọ́n dáadáa gẹ́gẹ́ bí ọba, wọn kò fi irúfẹ́ nǹkan báyìí, wọn kò fi ṣe ètùtù, wọn kò gba ẹ̀mí ènìyàn láti gùn kiri lásìkò wọn gẹ́gẹ́ bí ọba. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní tí ẹ bá rò wípé òun kò mọ nǹkan tí òun sọ, gbogbo ẹ̀ ó mà yé Ọlọ́run, Ọlọ́run mọ gbogbo rẹ̀, ó sì ń wò wá. Ọjọ́ tó máa gba ẹ̀san báyìí lòun fi ń ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn ènìyàn, kò yẹ ẹnikẹ́ni sílẹ̀ o, ẹ̀yin ọba, ẹ̀yin olóyè, ẹ̀yin native doctor, ẹ̀yin babaláwo, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin àfáà, tó fi mọ́ gbogbo ẹ̀yin onífá pátápátá, olóṣèlú, ẹ fi òpin sí fífi àwọn ọmọ kéékèèké àbí ènìyàn, ẹ fi tẹ́ fi ń ṣe ètùtù ọ̀la, ẹ fi òpin sí o, bí bẹ́ẹ̀ kọ́. Ó wá sọ di mímọ̀ lákòótán, eléyìí ó jẹ́ ọ̀rọ̀ ìkìlọ̀ tí màá sọ fún yín gbẹ̀yìn, tí ẹ bá kọ̀ láti ṣe eléyìí, à gbogbo ọ̀rọ̀ yìí lágbára púpọ̀. Ó ní ẹ wò ó, gbogbo ohun tó yín bá rí kẹ̀ ṣe kí ni kẹ̀ máa fi ara mu. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Olú Ìwó fi parí ìkìlọ̀ fún gbogbo àwọn ọba ládéládé ní ilẹ̀ Yorùbá tó fi mọ́ àwọn olóṣèlú kí wọ́n dẹ́kun àti máa fi ènìyàn ṣe ètùtù ọlà, gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ nínú fọ́nrán yẹn. Ẹ ó láǹfààní láti lọ kà nínú ìwé ìròyìn Daily Trust ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá o, ẹ jẹ́ kí n tẹ̀síwájú níbi tí ìròyìn eléyìí tó ti ṣe bẹ́ẹ̀ tó ti ń sọ di mímọ̀ wípé ẹ jọ̀ọ́ torí Ọlọ́run mo bẹ̀ yín, ẹ dáríjì mí.
Ìdí tí mo ṣe ń ná owó ní ìnákúnàá, ìdí tí mo fi ń ṣe owó orílẹ̀-èdè Nàìjíríà ní ìṣekúṣe kì í ṣe fún èròǹgbà búburú. Ẹ gbìyànjú kẹ́ ṣe kí ni kẹ́ fi orí jì mí. Ta ni ó ń sọ eléyìí di mímọ̀? Ọ̀kan lára ọmọ ẹni tó jẹ́ gbajúgbajà oníṣòwò lórílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí ó jẹ́ olóyè Ọ̀kọ́yà. Ẹ má gbàgbé o wípé Rahim Ọ̀kọ́yà, ọ̀kan lára ọmọkùnrin ẹni tó jẹ́ olówó gbajúgbajà oníṣòwò Chief Razak Ọ̀kọ́yà ni ó ti ń tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níbi tí wọ́n ti rí fọ́nrán òun tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pín káàkiri wípé òun ná owó orílẹ̀-èdè Nàìjíríà, òun ná ní ìnákúnà, òun ṣe bẹ́ẹ̀, òun bàjẹ́, òun ṣe báṣubàṣu. Ó wá sọ di mímọ̀ nínú fọ́nrán kan èyí tó tún gbé jáde wípé ẹ dákun, ẹ dábọ̀, kì í ṣe pẹ̀lú èròǹgbà búburú mo fi ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Mi ò mọ̀ọ́mọ̀ máa ná owó yìí ní ìnákúnà, mi ò dẹ̀ mọ̀ọ́mọ̀ máa ṣe owó orílẹ̀-èdè Nàìjíríà ní ìṣekúṣe. Èyí tí ó ti jẹ́ kí wọ́n mú ọlọ́pàá tó kọ̀ wọ́n rìn pẹ̀lú rẹ̀ lọ́jọ́ yẹn, wọ́n ti mú ọlọ́pàá yẹn o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ṣe kí ni ó ń wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ wò ó, ọ̀rọ̀ ó sọ̀rọ̀, ó ní ẹ wò ó ń pé gbogbo àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní àsìkò yìí, ń pé òun ṣe kí ni òun ṣe àwọn nǹkan kan nípa tí owó ilẹ̀ wa kò dùn mọ́ òun nínú ni òun ṣe kí ni òun ṣe fi ọ̀rọ̀ yìí léde fún gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ má bínú tó bá jẹ́ kó bọ́ sí àpò ìbínú yín ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ fi orí jì mí, irú rẹ̀ kò ní ṣẹlẹ̀ mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Òun ni ọmọ Ọkọya Rahim fi sọ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ láti wá fi ọwọ́ òfin gbé òun. Kódà wọ́n ti sọ di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday ní pé ọlọ́pàá tó dúró tiẹ̀ tó dẹ̀ ń wù ẹ́ bó o ṣe ń ṣòwò orílẹ̀-èdè Nàìjíríà ní ìṣekúṣe àti mú òun náà sí àkóló láìpẹ́ láì jìnà. Ìwọ ni ọ̀rọ̀ kàn lásìkò yìí bó ṣe ń ṣòwò orílẹ̀-èdè Nàìjíríà ní ìṣekúṣe. Kó tó wá gbé o, arákùnrin yìí ó ti sọ di mímọ̀ pé ẹ jọ̀ọ́ ẹ dáríjì mí o, mi ò ní ṣerúfẹ́ nǹkan yìí mọ́, àti wípé mi ò ní lọ́kàn láti ṣe irú nǹkan báyìí sí owó orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ o, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ọ̀rọ̀ ti ń jẹyọ lọ́tùn, ọ̀rọ̀ ti ń jẹyọ lósì lórí àjọba a ò jọba ti Aláàfin Ọ̀yọ́ ní ìlú Ìbàdàn. Ẹ wá gbọ́ o, wọ́n ní àwọn afinijọba, àwọn afìyànjẹ ọba, afọbajẹ ní ìlú Ọ̀yọ́, wọ́n ti sọ di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday o ní pé ẹ wò ó, ṣe rí ẹni tí gómìnà Ṣèyí Mákindé tí wọ́n yàn gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun, ìyẹn Prince Abímbọ́lá Owóadé, àwọn òfẹ́ o, àwọn ti kọ́ àwọn ọba yìí, àwọn afọbajẹ yìí ni wọ́n sọ eléyìí nínú ọ̀rọ̀ kan tó jẹ́ àròkọ lẹ́tà èyí tí wọ́n bu ọwọ́ lù láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe aṣojú òfin wọn, Adékúnlé Ṣọ́balolú, ni wọ́n fi kọrí rẹ̀ sí ọ̀dọ̀ gómìnà tí wọ́n sì sọ di mímọ̀ wípé ẹ wò ó, Owóadé tẹ yàn yẹn o, àwọn ò faramọ́ rárá, ó jẹ́ ọ̀nà tí kò bá òfin mu àti èyí tí kò lọ nípa ti òfin ni ẹ fi yan ẹni yìí. Eléyìí ló wá mú kí àwọn ará bí yìí máa gbéná wojú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní pé ẹ wò ó, lótìtọ́ a mọ̀ wípé ọjọ́ Ẹtì Friday àná lẹ kéde Owóadé gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun, ṣùgbọ́n gbogbo àwọn ìlànà kan, gbogbo àwọn ìgbésẹ̀ tẹ́ gbé nípa ti arákùnrin yìí kó tó di pé ẹ yàn án, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá o. Ẹ kò tán àwọn ìlànà kan láti fi yan ẹni yìí. Ẹ má gbàgbé o ní pé àwọn afọbajẹ yìí ni wọ́n ti ń tẹnumọ́ ọ̀rọ̀ wípé ẹnìkan tí àwọn mú síwájú, tí àwọn fi sí ọ̀dọ̀ gómìnà láti bu ọwọ́ lù tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun náà ni ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Prince Mọ̀ Gbádégẹṣin, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé àwọn ò máa mọ nǹkan tí ó ṣẹlẹ̀ lásìkò yìí o, tó fi wá di wípé ẹni yìí, Owó Adé, òun ni wọ́n lọ ṣe kíni, òun ni wọ́n lọ yàn fún wa láti ṣe kíni, láti wá jẹ́ Aláàfin Ọ̀yọ́ tuntun. Àwọn ọba aládé márùn yìí, àwọn afọbajẹ márùn ọ̀tọ̀ọ̀tọ̀ yìí tí orúkọ wọn jẹ́ Báṣọ̀run Ọ̀yọ́ àti Báṣọ̀run Ọ̀yọ́, Chief High Chief Yusuf Ọláyínká Lagùnà of Ọ̀yọ́. Oríṣiríṣi àwọn olóyè wọ̀nyí ni wọ́n sọ pé àwọn ò faramọ́ ní pé ẹni yìí ni kó jẹ ọba fún wa ní kó jẹ Aláàfin Ọ̀yọ́ tuntun fún wa ní ìlú Ọ̀yọ́. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú pé níbi tí ọ̀rọ̀ ń lọ báyìí o, ó ṣeé ṣe kí a gbéná wojú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà tí a ó máa kọrí lọ sí ilé ẹjọ́ láti bá wa dá sí ọ̀rọ̀ yìí. Ẹ má gbàgbé òun gbé àwọn ẹgbẹ́ mùsùlùmí kan náà ni àwọn náà ti sọ tiwọn wípé ẹ wò ó, ẹni tí wọ́n yàn yìí gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun, àwa náà a kò faramọ́. Eléyìí ló ti wá ń pariwo káàkiri ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, wípé Owó Adé tí wọ́n yàn ó gẹ́gẹ́ bí Aláàfin tuntun ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kò dùn mọ́ wa nínú, àwọn ò fẹ́, torí ìlànà tí wọ́n fi yàn án, ìlànà tí kò bójú mu ni. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn èèyàn kan tí wọ́n jẹ́ afọbajẹ ni wọ́n ti sọ di mímọ̀ akọ́ o, Owó Adé Aláàfin Ọ̀yọ́ tuntun tí wọ́n yàn àti kọ́ o, kì í ṣe ara wa, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìwé ìròyìn Vanguard ní àwọn ìròyìn yẹn ti jẹyọ lọ́lọ́kọ̀ọ́jọ̀kan ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Sunday Ìgbòho. Kí ló ń ṣẹlẹ̀ sí Sunday Ìgbòho lásìkò yìí? Ẹ wá gbọ́ o, wọ́n ti sọ pé Sunday Ìgbòho ó wà láyé o, ó wà láàyè ara rẹ̀ ní ìlera pípé, kò sí nǹkan tó ṣe Sunday Ìgbòho. Àní gbọ́ ikú Sunday Ìgbòho nígbàkigbà, ọjọ́ pípẹ́ ló máa lò lókè erùpẹ̀. Ẹni tí í ṣe ajìjàgbara tí ń léwájú fún ìdásílẹ̀ Yorùbá Nation, ìyẹn Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ pé òun kú. Ó ti tako ìròyìn o, ó ti tan ìmọ́lẹ̀ sí i gẹ́gẹ́ bí Sunday Ìgbòho ti ṣe rí gbọ́ ní pé àwọn èèyàn kan ni wọ́n mà ti ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ ikú òun káàkiri lórí ẹ̀rọ ayélujára. Eléyìí ló wá jẹ́ kí Sunday Ìgbòho tètè jáde sí gbangba wálíà ní pé ẹ wò ó, ẹ̀yin tẹ́ ń ro kúrò mí, àfàìmọ̀ kíkú má jẹ́ ti yín o, àrígiṣẹ́gi orí ara rẹ̀ ló máa ń ṣẹlẹ̀ o. Ẹnikẹ́ni tó bá ro kúrò mí, ohun tí ojú ẹ̀ bá rí kó faramọ́ o. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ ẹni tí í ṣe agbẹnusọ fún Sunday Ìgbòho, Ọláyọmí Kóìkì. Òun ló sọ ọ́ di mímọ̀ pé ẹ wò ó, òmìnira wà pẹ̀lú Sunday Ìgbòho. Tá a bá ń sọ̀rọ̀ nípa ti àwọn nǹkan tó ní ìtumọ̀, Sunday Ìgbòho kò kú o, kò sí ohun tó ṣe Sunday Ìgbòho, gẹ́gẹ́ bí àwọn èèyàn kan ti ṣe fi léde káàkiri lórí ẹ̀rọ ayélujára ní pé Sunday Ìgbòho ló ti ṣe kí ni ó ti jẹ́ aláìsí, tí wọ́n sì máa ṣe àwọn kankan lórí rẹ̀ láìpẹ́. Ọláyọmí Kóìkì ló wá sọ di mímọ̀ pé ṣé rí Sunday Ìgbòho tó ń léwájú fún Yorùbá Nation, ó wà ní ìlera pípé o, kò sí ohun tó ń ṣe, kódà ó ń gbádùn ayé ara rẹ̀ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀ níbi tí ó wà lásìkò yìí. Ó wá ní òun fẹ́ fi àsìkò yìí rọ gbogbo àwọn ènìyàn, gbogbo ará ìlú nílé lóko lẹ́yìn odi, gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá Nation tí bàbá Bánjí Akíntóyè àti Sunday Ìgbòho tí wọ́n léwájú fún, wípé ẹ wò ó, Sunday Ìgbòho ó wà láàyè, ó wà láàyè o, kò sí ohun tó ṣe é, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ nígbà ìròyìn ẹlẹ́jẹ̀ ni àwọn èèyàn kan ń gbé kiri tí wọ́n fẹ́ fi ṣi àwọn èèyàn lọ́nà ní pé Sunday Ìgbòho ó ti kú o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà tí wọ́n fi léde láti tan ìmọ́lẹ̀ ẹ̀ sí ọ̀rọ̀ ikú Sunday Ìgbòho tí àwọn èèyàn kan ń gbé káàkiri, ní pé a pé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní pé ẹ wà lójúkò, ẹ gbé ìwà ojúlalá kan fi ń ṣọ́rí wọ̀, ẹ jẹ́ ká gbájúmọ́ ibi tí à ń lọ. Ìròyìn eléyìí wọ́n fẹ́ fi Ṣì wá lọ́nà ní o wípé Sunday Ìgbòho ti kú, kò sì kú o, ó wà láyé, ó sì wà láàyè pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀ tí wọ́n jọ ń gbádùn ara wọn. Ẹ wò ó, wọ́n ti tan ìmọ́lẹ̀ sí o, mo wà láyé o, èmi ò kú o. Sunday Ìgbòho òun ló fi ọ̀rọ̀ yìí léde fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ń gbé ìròyìn ikú rẹ̀ káàkiri gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá o, ẹ jẹ́ kí n fi eléyìí kí n máa fi ṣe lọ fún ti àárọ̀ òní níbi tí ìjọba ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n mà ti ń sọ di mímọ̀ wípé ẹ wò ó, arábìnrin èyí tí ó na ọmọ akẹ́kọ̀ọ́ ní ìnàkúnà bí ẹni wípé ó na àgbàlagbà, òun ni ó ti di wípé ọ̀rọ̀ rẹ̀ ó mà ti ń ṣe kí ni, ó ti ń jẹyọ, kò fẹ́ dákẹ́ báyìí o, gẹ́gẹ́ bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe ń wò ó ibi tí ọ̀rọ̀ náà yóò já sí o. Ẹ jẹ́ kí n wá sọ di mímọ̀ fún yín pé ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ń sọ di mímọ̀ pé àwọn yóò máa gbé ìgbésẹ̀ lórí ẹ̀tọ́ àwọn ọmọ kékeré nípa ti ìlànà ìpínlẹ̀ Èkó láti máa ṣe kíni, láti máa ṣe ààbò fún àwọn ọmọ kéékèèké lórí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan ní ìlú Ìkòròdú, níbi tí arábìnrin Stella Nwadigbo tó jẹ́ olùkọ́ ti na ọmọ kékeré ọmọ ọdún 3 Àbáyọ̀mí Michael ní ìnàkúnà lórúkọ wípé ó ń kọ́ ní iṣẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé ẹ má gbàgbé o wípé arábìnrin yìí ni wọ́n ti mú lọ sí ilé ẹjọ́ tí wọ́n sì sọ wípé kí wọ́n lọ dájókòó sí ọgbà àtúnwàṣe ìyẹn Kirikiri ní ìlú Èkó, wípé wọ́n tún wá sún ẹjọ́ ẹ̀ sí ọjọ́ 18 oṣù kejì ọdún tí a wà yìí láti gbọ́ láti ọ̀dọ̀ àwọn onímọ̀ òfin. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ lásìkò yìí, wọ́n níbi tí ọ̀rọ̀ ń lọ yìí, ó ṣeé ṣe o kí wọ́n ṣe kí ni, kí wọ́n ti ilé ẹ̀kọ́ náà pa, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń sọ di mímọ̀ tí wọ́n ń jẹ́ lẹ́nu lásìkò yìí nínú ìròyìn yẹn èyí tí ó ṣe kí ni tó ń jà rìnrìn nílẹ̀ lásìkò yìí. Ẹni tó tún wá jẹ́ igbákejì ilé iṣẹ́ tí ń rí sí ètò alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Èkó, òun ló sọ eléyìí di mímọ̀ wípé ẹ wò ó, ó ṣeé ṣe o kí àwọn irúfẹ́ ìgbésẹ̀ yìí kí ó wáyé nípa ti àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ sí Michael Àbáyọ̀mí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ yẹn. Ẹ wò ó, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ààbọ̀ tí mo ní kí n mú wá fún yín ní àárọ̀ òní lórí ọ̀rọ̀ yẹn. Ẹ wo lẹ́fẹ́ bá wa dá sí lórí àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ọ́jọ̀kan èyí tí mo ti mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ wò ó, lórí ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ tuntun tí àwọn èèyàn ń pariwo lé lórí tí wọ́n sọ, kí ni ẹ̀yin rí sí ọ̀rọ̀ yìí? Ṣé nǹkan wà tẹ́ fẹ́ jẹ́ ká mọ̀ lórí ọ̀rọ̀ yìí tí a ò mọ̀? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Àwọn tó ń gbé ikú Sunday Ìgbòho káàkiri, irú ọ̀rọ̀ àmọ̀ wo lẹ ní fúnfẹ́ àwọn èèyàn wọ̀nyí? Sunday Ìgbòho kò kú o, ààyè ní Sunday Ìgbòho wà, gẹ́gẹ́ bí Ọláyọmí Kóìkì ti ṣe gbẹnu Sunday Ìgbòho sọ̀rọ̀. Bákan náà, ẹni tí ń ṣe olú ìlú tìlú Ìwó, ẹ gbọ́ bí wọ́n ṣe sọ wípé kí àwọn ọba, àwọn olórí ìlú, àwọn olóṣèlú kí wọ́n lọ dẹ́kun àti máa fi àwọn ọmọ kéékèèké àbí àwọn ènìyàn ṣe ètùtù ọlà ní ilẹ̀ Yorùbá. Ẹ gbọ́ bí wọ́n ṣe sọ, ṣé wọ́n parọ́ àbí bẹ́ẹ̀ náà ló ṣe rí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wo yíyan ṣe ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá mi jẹ́ láàárọ̀ ní àdúpẹ́ lọ́wọ́ ní o, àjọṣe wa ò ní bàjẹ́, àwa la ó máa ṣe kan, nǹkan ò ní ṣe wá o. Ọdún ní mí mi kì í ṣe àìmọ̀ fólókó, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.